Gbajúmọ̀ ọkùnrin olórin fújì nni tó fi ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣebùgbé, Alhaji Táyé Adébísí Àkàndé, ẹni tó pè yàn mọ̀ sí Currency, ó mà ti sọ̀rọ̀. Ó ti tú àṣírí ńlá nípa bó ṣe dolówó tabua, nípa bóun náà ṣe di ẹni tó ń fowó ṣe nǹkan rẹ̀, àti nípa bí ọ̀nà ṣe là fún un, tó sì tú àṣírí ńlá wípé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, olóògbé Adébáyọ̀ Aláò Àkàlà, òní Ọlọ́run lò fóun o láti jẹ́ èèyàn láyé. Lásìkò tí ayẹyẹ ọdún Ọ̀ṣọ́dì Day ti ìpínlẹ̀ Èkó tó ń wáyé níbi tí Táyé Currency tó ti wá kọrin inú ọ̀sẹ̀ tá a wà yìí, èló mà tú àṣírí náà. Ó lé lọ́pọ̀ ọdún sẹ́yìn tí Àlàó Akálà tó fẹ́ gbé igbá ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìní òun wà lára àwọn tó ń kọrin fún un, ṣùgbọ́n tó ní wọn kì í fún un ní owó. Ó ní lọ́jọ́ kan làwọn wà nílé Àkàlà tí ọ̀pọ̀ èrò wà ń bẹ̀. Ó ní bóyá Àkàlà ṣe jáde, níṣẹ́ ló ń bẹ̀rẹ̀ sí ní máa pariwo tóun fẹ̀hónú hàn. Ó ní ariwo yìí ló máa wọ etí Àkàlà tó fi pe òun pé ọmọkùnrin wà, kí ó lè tó ń pariwo nínú ilé mi, kí náà ṣe fún ẹ? Táyé Currency ní òun kò tiẹ̀ tijú tàbí bẹ̀rù, òun gbé ẹ̀dùn ọkàn òun fún Àkàlà, òun sọ bí òun ṣe ń kọrin tí wọn kò fún òun ní owó. Ọlákàlà béèrè wípé èló gan lówó òun tán jẹ́ òun. Táyé Currency ní nígbà náà 500,000 náírà, ₦500,000, ìnáwó tó jẹ òun tí wọ́n jẹ òun. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ní Àkàlà pé ìyàwó ẹ̀, olóyè arábìnrin Kẹ́mi Àlàó Akálà, wípé láti àsìkò náà lọ, òun ní kí Táyé Currency máa lọ bá gbogbo orin tó bá kọ fún òun, kó máa gba owó náà lọ́wọ́ ìyàwó òun. Ó ní lọ́jọ́ náà Àlàó Akálà pàṣẹ pé kí wọ́n jẹ́ kí òun kóun kọrin fún ẹgbẹ́ òṣèlú PDP àti ìpolongo ìdìbò òun káàkiri gbogbo ìjọba ìpínlẹ̀ 33 tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì ní gbogbo owó tí Àlàó Akálà tó fún òun ó jẹ́ mílíọ̀nù 99, ₦99 million ní ọdún náà tí owó sì níyì. Táyé Currency ní nígbà tóun náà fi tóun gba owó náà tóun fún àwọn tó yẹ kóun fún ní ẹ̀tọ́ tiwọn, ó ló sì kù 60 mílíọ̀nù náírà, ₦60 million lọ́wọ́ òun. Olówó yìí ni lòun fi dìde láyé, tóun fi di ọ̀pọ̀ nǹkan mọ́lẹ̀, tó sì yí ilé ayé òun padà. Ọkùnrin náà ní òun kò ní gbàgbé Àlàó Akálà láyé fún rẹ̀ tó ṣe fún òun yìí. Látìgbà tí Táyé Currency tú àṣírí nípa Àkàlà ẹ̀ làwọn èèyàn ti ń kọ́ láti ń kan sára sí Àkàlà, bẹ́ẹ̀ làwọn èèyàn tó ń rántí ẹ̀ tí wọ́n sì ń sọ yìí pé bùjẹ́bùdànù àti ẹlẹ́yinjú àánú ẹni ọkùnrin ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà.